Ayé máa bàjẹ́ ni o, àwọn oníṣòrí rẹ̀.
Ta ló jẹ́ bẹ́ẹ̀? Kí ló ṣe fún ẹ?
Ayé bàbá mi bá tiẹ̀ jẹ́ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ó fi bàbá mi ló kọ́ mi.
Yé! Yé! Mo gbé. Mo gbé. Ibo ni ìwọ náà lọ? Ta ni?
Ayé bàbá yẹn.
Ta ni?
Ṣé ọmọ ìyá tó kó wá balẹ̀ jẹ́ tí mo ní ọmọ ask me out ni? Ṣé dandan ló fi fẹ́ yọ ni?
Òde Yéṣu kúkú farabalẹ̀ sọ fún mi, ta ló nítọ̀hún?
Àìní bá ọmọ tí mo sọ fún yín kó ló fẹ́ fẹ́ mi tó wá látàbúlé.
Ah! Olórí burúkú ọmọ má ṣàǹfààní tó ṣẹ̀ṣẹ̀ mú dé. Ẹ́!
Àwọn ṣe mi báṣubàṣu yá jẹ mí.
Ìwọ gan pàápàá rúrin ìròfò orin òṣìwọ́ ló rìn látàárọ̀. Mo ti ń wá ẹ káàkiri, bó ló lọ? Tọmọbìnrin bá rìnrìn kùrìn ríkùrìn ló máa máa rí ṣóòmù ni. Ẹ́!
Oyè bá mi, ó bá ṣọ́ mi, ó bá ṣọ́ mi, oyè mi àwọn ìyá máa ṣe mí báṣubàṣu mi bá ṣe.
Ah! Ayé mi o. Ó yá dìde, jẹ́ ká lọ bẹ̀. Dìde, dìde, já lọ léwu. Já lọ kò ní ṣerú ẹ̀ mọ́. Á mọ̀ pé òun ti ṣìṣe, ó ṣìṣe nílé ayé, kò ní ṣerú ẹ̀ mọ́.
Ìwé mi ló rò mí.
Ó yá, ó yá, máa bọ̀, máa bọ̀, dìde ọkọ mi. Dìde. Ẹ́ obìnrin òun rìnrìn kùnrin. Ẹ́ ìwọ tiẹ̀ lè sọ tiẹ̀ lómi ò ní lè tó máa pa máa rọ amọ́ bẹ́ẹ̀ báyìí ni. Máa bọ̀, máa bọ̀, ayé ẹ̀ máa bàjẹ́ ní kò ní ṣerú ẹ̀ mọ́.
Ayé máa bàjẹ́ ni.
Ọlọ́run yọ ọmọdé yìí lẹ́yìn. Tí ó bá jẹ́ èèyàn ló mú kúrò lè sá fún mi lẹ́nìí yìí ni kó máa lọ dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún. Síbẹ̀síbẹ̀ o, kò tí escape wèrè tí mo fẹ́ ṣe fún un. Tí ó bá di ọ̀la, ọlọ́pàá ni màá fi gbé. Kò sẹ́ni tó lè bá mi sọ. Kò sẹ́ni tó lè bá mi sọ.
Ẹ wo ẹ wo ẹ tẹ́ bá fẹ́ wọlé, tẹ́ bá dé wọlé kí padà sílé yín.
Pẹ̀lẹ́,
Ẹ̀ka
Ẹ kalẹ́ o.
ẹ̀rọ.
ẹ̀ka
Ẹ tí gbọ́ àṣà tó ń lọ gbòòrò báyìí.
pé kí ni?
Pé kí ni?
Ẹ wò, mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀. Mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀, mo bá yín gbégbá ọpẹ́ gidi. Ẹ tí gbọ́.
Kí ni?
Adigun ni ó ti ya wèrè. Adigun ti jájà.
Àdìgún wo?
Ẹ bá máa wò báyìí o. Á ti rìn dé kótó kí báyìí. Tẹ bá rí Àdìgún ló ń jára ló ń jáṣọ mọ́ rẹ̀ lára ní gbogbo ìfún yọkùrà.
Ah!
Wèrè.
Rẹ́rẹ́rẹ́dẹ́dọ́, ṣé kìí ṣàdìgún tá a wá lọ lé nísinsìnyí?
Ẹ rí wèrè.
Ọlọ́run ò ní jẹ́ ká wà rógun wèrè.
Ó ti jájà gidi. Ẹ wo nǹkan tèmi àti ẹ̀sán ni pé ọmọ yín bẹ́ẹ̀ ṣe máa tọ́jú ẹ̀. Kẹ̀gbé lọ sọ́sítù kan wà ní flush gbogbo fún àbí gbogbo ìdọ̀ gbogbo oríṣiríṣi tó ti ṣe sí lára. Tó bá ti dọ̀la ká wá lọ ṣe Thanksgiving ní ṣọ́ọ̀ṣì.
Ẹ ṣé o. Ẹ ṣé. Ẹ ṣé. Olórí burúkú lọmọbìnrin yìí. Ọmọbìnrin tó kúrú bí ikú tó ń pààyàn lójijì yìí.
Ṣé bẹ́ẹ̀ mi ṣe máa wò? Ṣé obìnrin?
Ṣé ẹjọ́ kí n tẹ́lẹ̀ ìgàn báyìí? Tilẹ̀kùn fún mi.
Wọ́n ti kọ́.
Kí ló rántí? Ó máa bó sí ṣe wọ ọmọ yìí tó ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ báyìí o.
Kì í ṣe ọ̀rọ̀ àbòsí kí n sọ̀rọ̀. Àǹtí ló ń ṣe Àdìgún, àǹtí àwọn ni o.
Ló ṣe.
Ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, mò ń ṣe òtún wọn ṣe pé wọ́n ṣe dé nìyẹn pé kí mo ṣáà ń pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣépè fún kó má rìn lọ. Ó ṣe
Sọ́rẹ́ pò òun náà ni.
kò rí wọn bó àti ọ̀rọ̀ ó ń gbèjà mi kó gbèjà wọn náà ní ọ̀rọ̀ yìí.
Ó ń gbèjà ẹ.
Ayé tó tó o, ayé tó tó, mo bẹ̀rù àǹtí yẹn o.
Owó mọ̀páyé lé ní. Ṣùgbọ́n ọmọ tó ṣẹlẹ̀ tó bá wá jẹ́ bẹ́ẹ̀ kó tẹ̀ jẹ́ lóòótọ́. Lójú òun ló bá wa wọ̀n ní èpè tó fi rìn wọn gbó lọ.
Lè rìn lọ bẹ́yẹn.
Èmi gan wá ń pàṣẹ ìrọ̀rùn sínú ayé ẹ̀ báyìí pa lọ lọ rámirámi. Wípé odò báyìí kò ní ṣàn láyé yìí kó bojú ẹ̀yìn.
Àmín, àmín,
Bí Àdìgún ṣe wà yẹn bó bá lọ rẹ kò ní bọ̀ ọ́. Ìyẹn dájú bẹ́ẹ̀ fún mi ni.
àmín, àmín.
Kó wá dákẹ́ ẹnu ẹ̀ má bẹ̀ẹ̀dẹ̀ Ọlọ́run kan sọ. Táyé èèyàn bá tojú ẹ̀ bàjẹ́ báyìí wàá ra máa rẹ́rìn ní pẹ́sẹ́ bíi tó mọ̀ kankan. Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́? Torí nǹkan ṣe fún ẹ yìí, o lè ti lóyún ìbejì báyìí nísìn. Ṣùgbọ́n màá lọ fọ̀fún ẹ lọ́la.
Ǹjẹ́ lóyún fún ẹ̀yọ́ ló máa jẹ́.
Màá lọ fọ̀fún ẹ lọ́la.
Ogun láyé o. Ẹ̀dá tí ó bá mọ̀ kó mọ̀. Ayé ìyá wa jagun màmá ní. Ìṣòro lédè o nígbà mìíràn. Ìdè bondage. Orí mi má fi mí sínú ìdè ayé o.
Ìdè bondage mi fẹ́ o. Ìdè bondage. Àfọwọ́fà ènìyàn yìí kọ́nà rẹ̀. Ẹ̀lú ló ń fàjò. Bálọ̀bálọ̀ àbọ̀ bọ̀, àbọ̀ máa dé. Àṣegbé o kò dẹ̀ sí o, wà kẹsàn-án ìwà rẹ̀. Ẹ̀lú ló ń fàjò ẹ̀ bẹ́ẹ̀. Ogun láyé o, ogun làwa jà o. Ẹ̀dá tí ó bá mọ̀ kó mọ̀. Ayé ìyá wa yàgùn màmá ní. Ìṣòro lédè o nígbà mìíràn. Ìdè bondage. Orí mi má fi mí sínú ìdè ayé o. Kí má fi ra mi sínú ìdè. Ẹ̀lú ló ń fà á jò. Ìdè ara ìdè mi. Àṣẹ orí ahọ́n mi kì í má ṣì lò. Ìdè bondage mi fẹ́ o. Àfọwọ́fà ènìyàn yìí kọ́nà rẹ̀. Ẹ̀lú ló ń fàjò. Bálọ̀bálọ̀ àbọ̀ bọ̀, àbọ̀ máa dé. Àṣegbé o kò dẹ̀ sí o, wà kẹsàn-án ìwà rẹ̀. Ẹ̀lú ló ń fàjò ẹ̀ bẹ́ẹ̀ kò dẹ̀ nílé
Èmi ló sọ̀rọ̀
Ẹgbẹ́nu sàn jọ, kí lẹ̀ ń sọ?
ọ̀kẹ́rẹ́ òun pọ̀ lọ.
Ó tẹ o ti sọ láti mọ̀ wọ̀.
Ẹgbẹ́nu sàn, sùtárà wo lẹ wọ?
Ah
Ẹgbẹ́nu sàn, kí lẹ kó sí ná?
ah ah
Kí lẹ kó sí? Kí lẹ kó sí tẹ̀ àbí kí lẹ ẹ jẹ́ pé ìwòyìn kí lẹ wọ̀?
no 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 no, èmi ni kí ni mo.
Ẹ wọ white white inú yín dùn. Ẹ
Ah, Olúwa o, mi dẹ̀ fẹ́ ṣe pé ó dà pọ̀ rí ẹ ti burú.
ẹsẹ̀ orí tí ń gan dàrú.
Èmi ló ń bá sọ̀rọ̀ bó ṣe.
Orí tí ń gan dàrú. Torí yóò bá dàrú nítorí ẹ̀ ní dọ́síwájú kẹ́ máa bá mi rojọ́.
Èmi ló sọ pé tó bá ṣe
Ẹgbẹ́nu sàn.
sórí wẹ̀rẹ̀ tó ń lọ yẹn. Tí bá níbẹ̀ ló ṣe máa rí fún ẹ, ṣùgbọ́n bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ẹ. Ah, Olúwa má jẹ́ kí n ṣe pé. Ah ah ah, èmi ló ń bú báyìí. Ah ah
Ẹ̀gán máa wọgbó lọ ni. Ẹ̀gán máa wọgbó lọ ni. Tí n bá sípò fún ẹ̀gán máa wọ ẹ máa rìn lọ ni pẹ̀lú white white ẹ kó sí i.
oh ah ah, Olúwa má jẹ́ kí n ṣe pé. Ah, ọdẹ máa sínwín ní bó ṣe wà.
Ẹ ṣe tẹ̀ tí ń sọ ń pọ̀ ẹ̀ tí sọ ẹ lọ wá ẹ̀gán máa ṣí èrè.
Wáyé wí ah ṣì yóò fà ìfẹ́ ṣe pé.
Ẹ̀gán máa ṣí èrè, ẹ máa ṣe wẹ́ra, ẹ̀gán máa ṣíwé.
Ah, Olúwa o. Ok, mo ti gbọ́. Màá check ẹ̀ tó bá ló fine. Tó bá ti wọ́n jẹ́ kí n tẹ̀ check ẹ̀ nù jẹ́ n wo ná. Alright dear, màá pè ẹ́. Tí àwọn kìíní ò bá ti rí. Ó dà pé nǹkan ló pẹ̀lú. Ó stupid. Yọ. Màá yọ. Kí n sáré. Ọ̀ọ̀ tó bá yẹ pé tèrè ni. Wọ́n rí. Yá pépé. One, two.
Ogun láyé o, ogun làwa jà o. Ẹ̀dá tí ó bá mọ̀ kó mọ̀.
Kí ló máa sọ pé òun sinmi, sọ pé òun sinmi. Èmi ò sinmi jàre, òun ló sinmi. Ṣé mo sinmi?
Ayé ìyá wa jagun màmá ní.
Tẹ́lẹ̀ mi ká lọ jọ, jẹ́ ká lọ, ìmú wọ lọ, ìmú ọ lọ, wọ́tọ̀ gbádùn, wọ́tọ̀ ti yàgò.
Ìṣòro lédè o nígbà mìíràn.
Kó sì dànù.
Ìdè bondage. Ìdè bondage. Orí mi má fi mí sínú ìdè ayé o.
Wọ ìwọ tẹ̀sán mi rí, kó sì dànù jọ. Wà má
Ìdè bondage. Kí Má fi ra mi sínú dè.
Wá, kí ló mú ọ tán sí báyìí? Ìwọ wá jàre.
Ẹ̀lú ló ń fà jọ.
Wọ́n kíkà tèmi jàre, kíkà jù.
Ìdè ara ìdè mi.
Ìwọ ni, ìwọ ni.
Àṣẹ orí ahọ́n mi kì í má ṣì lò.
Torí Ọlọ́run Chelsea máa wọ́n kọ́ bọ̀ wí tí mo fi Bet Naija mi gbọ́dọ̀ sọ just like that bẹ́ẹ̀ yẹn.
Ìdè bondage mi fẹ́ o.
Joseph, wá wá bọ́ sí wà
Sá.
Àfọwọ́fà ènìyàn yìí kọ́
rárá bá mi ra
Ẹ má sọ tán, kí ló ṣe yín gan náà tí mo ṣe ń kọjá bọ́ ẹ wá ní pé tí mo fẹ́ lọ wọ Chelsea máa quarter final?
ẹ̀lú ló ń fàjò.
Ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́ jàre, bóyá tí n bá ti dé, ẹ dúró sí ibẹ̀ dé mi.
bọ̀. Kí ni quarter final ẹ ní ṣe pẹ̀lú bí tí mo fẹ́ rìn?
Ó ní nǹkan gidi ṣe gidi tó Bet Naija tí mo play ẹgbẹ́ bó ṣe mi gbọ́dọ̀ máa win. Kí lè ń bá mi sọ? Ó wúlò sí mi gan.
So ohun tó wá ń sọ fún mi sìn ni pé o fẹ́ lọ wo bọ́ọ̀nà kó tó lọ síbi tí mo fẹ́ rìn.
Bẹ́ẹ̀ ni, exactly, pé kẹ́ dúró dé mi, tẹ́ bá ti wá dúró dé mi tán, tí n bá ti wá dé, mà ẹ wá ràn mí lọ sí.
Ayọ̀ mà ló fẹ́ rìn iṣẹ́.
Ayọ̀kọ̀ ayọ̀ ni yéé orúkọ yín jọjú kọ àbúrò yín ni mo fẹ́ fi win.
So tí ní bọ́bọ̀ ni mo fẹ́ rìn iṣẹ́ ò dẹ̀.
Èwo ni ti bọ́bọ̀ bẹ́ẹ̀ wo mi like ẹ̀, nǹkan tí mo fi dislike yín nìyẹn.
Òun tún sọ fún mi pé kí n má ṣe pé fún ẹnìyẹn náà o.
Ẹ má ṣe pé fún mi, mi ò like ẹ̀, mi ò like ẹ̀.
Tí mi tí ì ṣe pé nǹkan fún ẹ, òun tún sọ fún mi pé kí n má ṣe pé fún ẹ.
Ẹ sọ ẹ ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ wo, ẹ tiẹ̀ má bẹ̀rẹ̀, ẹ má bẹ̀rẹ̀ anything, mo ti ń lọ.
Ṣé mo lè sọ fún ẹ pé kó máa rìn lọ́sìn?
Kí ṣe kí ni?
Tó máa rìn lọ.
Láyé yẹn má sọ bẹ́ẹ̀ já padà, yín kọ́ máa rìn lọ ní bẹ́ẹ̀ ṣe wà yìí, ta ni kò rìn lọ?
Èmi máa rìn lọ.
Ẹ máa rìn lọ ni.
Èmi máa rìn lọ.
Yes, of course.
Ẹ ìyẹn ò ní mí nínà, ṣé Kútọ́nù ló jìnnà tí ẹ bá fẹsẹ̀ rìn náà?
Ọlọ́run aṣọ yìí.
Èmi máa rìn lọ.
Èmi ta ló fẹ́ rìn lọ? Ọlọ́run jẹ́ kémi rògùn rìn lọ. Dápẹ́ nǹkan tí ń ṣe yín, kémi máa rìn lọ.
Só fẹ́ bá mi jà ní àbí báwo?
Ẹ wọ ẹ fi mí lẹ́jọ́.
Só ń rìn lọ nìyẹn?
Kí lẹ sọ? Ṣe bí nǹkan tẹ́ ní kí n sọ, tẹ́ ní kí n ṣe náà ni mo ṣe.
Òun tí ń rìn lọ nìyẹn.
Kó má dàbí pé mi ò fún yín respect.
Ọ̀dà Kútọ́nù náà máa jìnnà sí àbẹ́mi náà ò ní fẹsẹ̀ rìn báyìí.
Ìdè bondage.
Kí èdè fẹsẹ̀ kó nígbà yìí lọ.
Orí mi má fi mí sínú ìdè ayé o. Kí n má fi ra mi sínú ìdè.
Lẹ́kùn láti tì í ìsì ṣáṣá ní sílẹ̀kùn lẹ́ báyìí. Ibo lọmọ ìwà àgbà báyìí torí Ọlọ́run? Ẹ kéèyàn bọ̀ sọ̀ títí kó má gbọ́ ọ̀rọ̀ ọmọdé bíi pé ti sùn báyìí owó Ọlọ́run. Ẹ kí ni gbogbo eléyìí báyìí? Wọ́n ti máa expect mi níbi tá a ti fẹ́ ṣe meeting nísìn. Ẹ ah, ibi ló máa bá mi. Ẹ ó máa dé bá mi bí lẹ́nu. Ah, wò kí ni gbogbo eléyìí báyìí? Ẹ ṣe gbọ́, àwọn èèyàn ló tún pè mí yìí o, òun náà pè mí báyìí o. Ẹ èmi nìkan ni máa pẹ́ dé meeting gbogbo ìgbà, wọ́n ti sọ mí lẹ́nu. Ẹ irú ọmọ wo lè lé ìwọ Ọlọ́run? Adébí wa bá mi o, ibi ló máa bá mi, ó máa débi wa bá mi. Ó dà lẹ́kùn láti tì yìí. Ìjọ má mú mi o. Mo lọ sí bọ̀.
Mo lọ sọ́dọ̀ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, mo lọ bá ṣe assignment mi.
Níbo lọ sí bọ̀? Ah ah ah, ó máa tó jájú ẹ lójú. Ah, mo pa ijó fún ẹ, kì í ṣèlú. Mo pa ìlú àtijọ́ fún ẹ, ó máa jó báyìí ni. Ìwọ wò kejì ẹ, olótí ń gbóyún ẹ̀sìn kiri yẹn, ó máa tó jájú ẹ náà lójú.
Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́ kí mi gbóyún ẹ̀.
Ẹ àbọ̀lé burúkú ni, ó fẹ́ ṣọ́kù ni, wọ́n sọ ṣẹ́kù lẹ́wọ̀, ó fẹ́ ṣọ́kù ni. Ó jà gbígbẹ́ ẹ gbígbẹ́ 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 gbígbẹ́, ọ̀ ní sọ́kù, ọ̀ ní sọ́kù lóko Jésù.
Bálọ̀ bálọ̀ àbọ̀ ń bọ̀,
Ah, gbígbẹ́, ẹgbẹ́ mi ọ̀ ẹ ṣe gbígbẹ́ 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 ẹ ọmídà ọmídà.
àbọ̀ máa dé. Àṣegbé o kò dẹ̀ sí o, wà kẹsàn-án ìwà rẹ̀. Ẹ̀lúlù ń fàjò ẹ̀ bẹ́ẹ̀ kò dẹ̀ nílé. Ọ̀kẹ́rẹ́ òun pọ̀ lọ́dẹ.
Ìyá Túndé, Ìyá Túndé, Ìyá Túndé.
Ẹ̀wẹ̀yẹ.
Ta ni yẹn? Yes. Ta ni yẹn? Ẹ̀ẹ́dẹ̀ ọ̀rọ̀ àmà gbálẹ̀, ta ló sọ̀rọ̀? Ta ni?
Ọkọ ẹ yé ikú dé, kí la máa ṣe?
Sórí ọ̀dà àbáwọn mo mọ̀ pé lórí burúkú ń bẹ́nu lé èmi lọ́kọ̀ mo ti ń ṣe láti jọ yìí. Sílẹ̀kùn wo bọ́ bá wù yìí kò ní ọgbà ìkùnrin jáde, mo ti pa lọ́ọ̀kì ẹ̀. Sílẹ̀kùn o.
Ah, ó lóun ti fi padlock sí ẹ̀ ìpínlẹ̀, báwo la ṣe fẹ́ jáde? Ó sọ fún mi pọ́pọ́ ẹ máa wálé náà. Ó ló fẹ́ mọ̀ mẹ́gbàá tó pọ́pọ́ ti fi padlock sí náà. Yé, ah, mo ṣíjó sópìjó. Ah, yé,
Ìyá Túndé, Ìyá Túndé, Ìyá Túndé, sílẹ̀kùn ni.
Mo wá kọ́kọ́rọ́ ni mo ń bọ̀.
ijó sópì tí mo jó yóò dáa. Yé, kí la lè ṣe? Nǹkan ní kí n máa bọ̀, kí n máa bọ̀, kí la fẹ́ ṣe?
Ní sùúrù, tètè mọ nǹkan tí mo lè ṣe.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀ fáre balẹ̀. Ó dà pé o mọ ọkọ mi, ọkọ mi ò ju báyìí lọ. Tó bá ti fẹ́ ṣílẹ̀kùn sí, màá fàyà gáìdẹ̀, màá kọ́ bẹ́ẹ̀ wá gbà kọjá.
But even at that, mo máa jẹ̀bi ọ̀rọ̀ yìí náà.
Kó lè ṣe kankan.
Ilé ìyàwó níyàwó.
Wàá ti dànù, tí dànù kò lẹ́nu kiri kan. Babátúndé ní sùúrù.
Wait, o sọ pé ó kéré àbí? Ó kéré.
Ìyá Túndé! Ìyá Túndé!
Babátúndé ẹ̀tẹ̀ ní sùúrù náà, ẹ ní sùúrù kò sí ọ̀kan nílé, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Kí ló gbé kí ni? Kí wọ́n lẹ́bi jọ? Kí ni kí ló?
Kí ló ń ṣe wọ́n báyìí gan?
Kó o bí àfin.
Kí ló ṣe báyìí?
Ó yá!
Ẹ má kọ́sọ́mà mi.
Ẹgbẹ́! Ikú Túndé! Ẹ máa rú lọ! Ìgbà ìdí mọ̀ gbé ìlú ẹ̀mí. Ní kí ló ṣe nílé mi? Kí ló ṣe nílé mi? Ẹ máa gbé lọ! Ẹ máa gbé lọ!
Kọ́sọ́mà mi ni o, kọ́sọ́mà mi ni o.
Ṣé kí n fi ilé?
Dixon, ṣé ẹ láì kéèkì ṣá?
It's okay then the drinks ó ti pọ̀ dà pé ó ti pọ̀ jù, bóyá ká kó kúrò ńbẹ̀.
Èmi tẹ̀ pé ká tó add more drinks.
Everything ti set, ó dà pé saxophonist ẹ̀ wọ́n fẹ́ ṣe nǹkan lára saxophone.
Okay.
I'm set.
Ẹ ti ń set àbí? Àwọn dájú pásítọ̀ nǹkan.
Wọ́n ń bọ̀ lọ́nà, mo ti pè wọ́n, wọ́n máa tó dé ńsìn, wọ́n máa.
Ìyẹn ò ṣe wàhálà. Ẹ̀yin méje lọ pé mọ́mì wà kálẹ̀ ẹ̀ ṣe ń ta wá ṣe.
Ẹ ṣeun gan.
Mọ́mì. Mọ́mì dà?
Láàárín mọ́mì.
Ẹ lọ wo ní kitchen yẹn kọ́ ló wà nínú kitchen náà. Wọ́n yẹ ṣe ní rí wọn.
Àǹtí mi á ti wo gbogbo ẹ̀, wọn ò sí ńbẹ̀ rárá.
Kò possible. Ẹ máa bọ̀, ẹ ká lọ wọ́n níta.
Okay.
Ẹ lè jókòó. Mọ́mì, sister mi, ṣé gbà tí mọ́mì ò ń ṣọmọdé, ṣé òun bọ́ọ̀lù ṣe máa pọ̀ra bí sóbẹ̀ yẹn?
Ah, ẹ wo, èmi máa ń rò nǹkan kan kíkì ni. Torí bẹ́ẹ̀ ni nígbà tí a dé ta gateman náà bá wọn ní duty post wọn, nǹkan tẹ́mi ń rò nìyẹn.
Gate man.
Don't má jẹ́ ń gbọ́. Gate má bí báwo.
Kí ló ń sọ lẹ́nu bí àròbó yìí? Jọ, ṣé gate man kì í ṣọkùnrin? Ṣé ó ká aṣọ mọ́mì sókè kò wọlé àbí? Máa tán ra yín. Ó dàbí pé nǹkan mi. Even Gary, where you dey? Ṣé kò sí ní ṣé kò sí? Mọ́mì! Mọ́mì! Ayé mi tèmi bá mi, ayé mi tèmi bá mi. Mọ́mì, kí ló ń ṣe mú mi báyìí? Ẹ ní sùúrù, lẹ́ stress báyìí, mọ́mì.
Ó ti pọ̀ jù, má pa. Ẹ má pa náà wà. Ẹ má pa jàre. The way we are dey do am. Big sis. Ṣé bẹ́ẹ̀ mò ń pè ẹ̀jẹ̀ sọ̀rọ̀?
Mo ń tẹ lóhùn.
What are we going to do about all this? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yéèyàn wọn, kí la máa ṣe?
But ẹ̀ṣẹ̀ wo la ṣe Ọlọ́run náà tí ò lè dáríjì wá? Tó fi ń fi ìyà àwọn òbí wa tó fi ń jẹ wá. Kí la ṣe? Èyí bàbá rẹ̀ àbí àwọn ìyàwó oníyàwó náà ti wá lọ ń fà wọ́n káàkiri. Ṣé yóò tó nǹkan ìtìjú ni?
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, àsìkò àròkàn kọ́ leléyìí o. Èyí tèmi mọ̀ pé ká wá solution sí nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ jọ̀ọ́.
Solution.
Gbogbo abá ṣe wà yìí, àmọ́ bí kọ̀ọ̀kan. Bí n pé ọ̀rẹ́ mi ló sọ wípé òun máa send nọ́mbà bàbá kan sí mi, pé bàbá yẹn ó gbowó gan. Message yẹn mo yẹ expect mo yìí rí báyìí.
When? Ìgbà wo? Ṣé dandan ni kó send address? Ṣé wọ́n lè mú wa lọ fúnra ra wọn ni?
Kó mú wa lọ síbẹ̀. Tó bá mú wa lọ, tọkọ ẹ bá pàdé lọ́nà, bó ló máa sọ pé òun lọ gan? Sọ fún mi.
Wọ́n ní ìyàwó pásítọ̀ tó mọlé babaláwo. Báwo ló ṣe mọ̀nà débẹ̀ gangan?
Wo gbẹ́nu ẹ sọ̀hún. Ìgbà tí Bímpé ìwà nínú ilé ayé tó ń rìn rìn ẹ̀, ìgbà ló ti fi mọ bàbá yẹn. Tá bá ní ká lọ síbẹ̀ ń sẹ́, àmọ́ bóyá a máa bá bàbá yẹn gan, bóyá a máa bá ń bẹ̀. Ìyẹn ni wàhálà ti tèmi báyìí.
So lọ́rọ̀ kan sìn, ká ṣáà dúró de address ní báyìí.
Àdírẹ́sì là ń dúró dè. Àbí ṣó mọ̀ bí kan bóyá kò sọ fún mi ká lọ síbẹ̀.
Èmi ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí bí pé mo ti mú yín lọ bì kan rí.
Èwo la ẹni mọ̀, èwo la ẹni mọ̀, àfi kẹ́ fi ti bí ṣe.
Are you okay?
Sọ fún ẹ pé ìwọ ti wà òkè. Ṣé ẹ gbọ́dọ̀ sí mi lẹ́nu àbí? Òkè kò sí wàhálà, títí yóò ìbá mi sí. Ẹ wo bí mi tẹ̀ máa ṣe wá solution sọ̀rọ̀ yìí, òun ló jẹ́ kókó fèmí báyìí o.
Nǹkan tó ń ṣe mí ni kò jẹ́ kí n rí tiẹ̀.
Bàbá, ẹ kú ìjókòó sá. Ọ̀rẹ́ mi kan ní ó júwe ọ̀dọ̀ yín fún mi wípé tàbá ti dọ́dọ̀ yín pé ọ̀rọ̀ wa tí ó dojúrú pé ẹ bá tọ̀ mọ́lẹ̀ sí i because gbogbo ẹ ti ẹ̀ ó sú wa.
Ẹ má fẹnu sọ̀rọ̀ àbùkù síra yín. Òpè kò lóhùn méjì, agbe ò lóhùn méjì, àlùkò ò lóhùn méjì, odídẹrẹ́ ò lóhùn méjì. Ohun tá a bá pè síra ẹni ní í ṣẹ lórí ẹni. Ẹ má fẹnu burúkú sọ̀rọ̀ síra yín mọ́. Ẹ má fẹnu burúkú sọ̀rọ̀ síra yín mọ́. Ẹ gbọ́, ẹ káàbọ̀, mo kí yín, ẹ kú rìn, ẹ sì kú ìṣe, ẹ sì kú ìṣe.
Yes, sir. Yes, sir.
Ohun tẹ́ ẹ bá wá, àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tẹ́ ẹ bá wá sọ́dọ̀ mi kó tó lè níyanjú, ẹ lọ pe àwọn òbí tó bí yín wá, ẹ̀yin méjèèjì. Wọ́n ó dúró báyìí ni wọ́n á jọ fi ojú rinjú báyìí. Tọ́rọ̀ bá ti kọ̀rọ̀ tán tó di pé ata ti wẹ́ lójú ọlọ, ẹ̀mí ó sọ̀rọ̀ pẹ̀lẹ́mìí, èyí tí ó sọ̀rọ̀ pẹ̀lú ra wọn.
Bó bàbá, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣé àǹtí Bímpé ti kọ́ yín ni tẹ́ fi mọ nǹkan tó ń ṣe wá, àbí? I don't understand.
Ṣẹ̀bẹ́sẹ̀ yín lẹ fi rìn débí, ẹsẹ̀ àtorí yín kọ́ lẹ fi débí ni. Ẹsẹ̀ àtorí yín bẹ́ẹ̀ ṣe ń wo àgbàlá mi ni mo ti mà sí rí tẹ́ ẹ bá wá, ẹ gbàgbé yìí tó kù. Ẹ gbọ́, n tí ń ṣe yín, ọ̀ràn yín, ọrùn yín ló wà. Tẹ́ ẹ bá kọ̀ láti rán, ikú ń bẹ ńbẹ̀ o.
Ah, Ọlọ́run ní jẹ́ ká rọ̀rọ̀ kú bàbá.
Ẹ lọ rèé pa àwọn òbí yín wá
Ọmọkùnrin, ṣé ọ̀la àbí ọ̀túnla ṣé kò pẹ́ jù ṣá?
láti ṣe kí ni?
Láti mú wọn débi ni.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ àṣírí yín kó bò sí, ibi tẹ́ ẹ bá fẹ́ dúró sí ni bẹ́ẹ̀ bá sọ́dọ̀ tún la. Ó léwu o, ẹ̀mí yín ò dè.
Ọlọ́run ní jẹ́ ká rí ogun àti. Ó yẹ yẹ dídí dídí dídí.
Àní ẹ wo ọmọ ẹ ní sùúrù.
Bàbá àti pé padà.
Àǹtí mi, ẹ má ẹ rọra náà, ẹ ní sùúrù dèmi. À ń bọ̀ sà.
Àìmọ̀nà ò jẹ́ wọn ó tètè fura páwọn ti ṣìnà jìnnà. Àìmọ̀nà ò sí, kò jẹ́ kéjò padà sójú bí ó ti bọ́kọ̀ rẹ̀ lẹ̀. Tí ìmọ́lẹ̀ ibẹ̀ bá tàn sí yín tán, ẹ mọ̀ pé ti bo nǹkan tí ò dáa mọ́ra.
Adigun Adigun Digun. Tẹ̀lé àbúrò.
Ah.
Hey babe.
Ah. Ó ṣe wá pẹ́ yín tó báyìí. Kí ló ń ṣẹlẹ̀?
Ah, tó bá mọ nǹkan tí ojú mi rí, kí ọkọ mi Adigun.
Oh.
Ah, babe, you don't want to know what I went through getting this guy.
Really?
Eh? Mo bẹ̀rẹ̀ sí ní wá káàkiri òṣèlú ló ń sá kiri. Wọ́n bí àwọn táwọn arábílẹ̀ tó máa ń sin ẹ̀dì yẹn tó máa ń try láti mú wọn kọjú wọn sínú kéjì bí ó ṣe ń yọ bọ́lọ́mọ mi lọ́wọ́ nìyẹn. He got to a level he ran to his friend's place. Mo ṣáà wá lọ síbẹ̀ kí tó ṣáà tó kájú lẹ̀ kó tó tẹ̀lé mi débi báyìí, this man.
Ah, at your age?
His reasons I don't understand.
Ah, okay. Adigun, have a seat. Okay, jókòó.
Jókòó.
Mm. Ah.
Adigun, sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, mi ò ní fẹ́ kó get it twisted. Sorry, as in, má rí bákan bákan.
Sórí àwa náà bí ọmọ tiwa. Bọ́n ṣe mọ̀ kó tó ṣẹlẹ̀ tó bá di pé ilé tá a ti ń pariwo mọ́ ọmọ pé stand up there, go to your room, lọ ṣe kinní, lójú wa máa wò pé it's tiring, but tá a bá pariwo yẹn mọ́, it can be very boring. Tó bá di pé àwọn ọmọ ti dàgbà, èyí tó wà ní boarding school ti lọ, èyí tó ń serve ó ti ń serve, èyí tó ń ṣe wájú sẹ́yìn, gbogbo wọn ti lọ. Ilé máa wà boring fún wa. Àti pé kí ìyá ìgan lè máa ríyàn bá sọ̀rọ̀. A ṣe wò pé ká lọ wá èèyàn kan tó wá important torí ẹ̀ dẹ̀ pé láti abúlé. Dẹ̀ máa wò ó, àti gbọ́ pé iṣẹ́ bábà ló kọ́, right? So a dẹ̀ máa wá clipper, get you a shop nearby, bí three houses from here. Wọ́n dẹ̀ máa lọ bí iṣẹ́, wọ́n máa wálé.
Bàbá mi, ẹ ṣeun gan, mo dúpẹ́. Ẹ má bínú gbogbo wàhálà tí mo ní mo fáwọn sí. Kì í ṣẹjọ́ mi. Àwọn ohun tá a ti fojú rí lábúlé àti ohun tá a ti fetí gbọ́ ló fà á tí mo ṣe yarí pé ìwà sèkó.
Kí ni àwọn nǹkan tí ẹ fetí gbọ́ ní abúlé?
Bàbá mi, ẹ wo, ìròyìn pọ̀ gidi. Ohun tá a fojú rí lábúlé ó pọ̀. Bí káwọn òkun wá látèkó, kán ní pẹ́pẹ́sẹ́ o, àwọn fẹ́ mọ́mọ, àwọn ò mú rè kó. Táwọn bá mú dÉkòó, àwọn ò mú rè ìlú ọba. Àwọn wá ń gbọ́ròyìn pé tó bá ti mú àwọn ọmọ òun dÉkòó, bí kọ́ mọ́ fi wọ́n sọmọ ọ̀dọ̀, kọ́ mọ́ fi wọ́n gbàárù. Sẹ́ẹ̀sì rí mi tẹ̀ ń wò yìí? Bàbá mi, mo já o, mo lajú gidi lábàá wa ni o, Àdìgún kan ìlú wa kan ni.
As a local champion, that is.
Ẹ òyìnbó tó fi pé òun náà ni.
Champion.
Ẹ̀hẹ́n, champion òun náà ni. Ẹ kí èmi tí mo wá jẹ́ champion nílùú wa, kí n wá wá sèkó, kí n wá máa bí pólúwa rẹ̀ forí adé, ó fi ráre nù, ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀ nù.
Èmi gan rí kò já.
Mo já, ojú ń tì mí, ojú ń tì mí,
Pẹ̀lú bó ṣe dress gan, pẹ̀lú bàtà orí kò já gan lóòótọ́.
ojú ń tì mí, ẹ ṣeun.
Wá àtijú, wá àtijú.
Ó dẹ̀ wá rí sọ, àwọn èèyàn burúkú wọ́n ti bèèyàn rere jẹ́. Ọlọ́run máa ṣọ́ wa. So baby, ìwọ ṣó ẹ̀ ní yàrá ẹ̀ tó bá tún mọ̀nà bẹ̀. Ah, kó o lọ mú mi ni.
Kò tiẹ̀ kọ́kọ́ lọ gbẹ́rù lẹ̀. Kọ́kọ́ lọ gbẹ́rù sílẹ̀, then wà dẹ̀ fi yàrá ẹ̀wọ̀n wà rí.
Ebi dẹ̀ ń pè mí o, ẹ bá mi wá nǹkan tí màá jẹ.
Ohun àdáwọlé ta ní kí wá rojọ́.
Ah, that's a local.
Orí mi mo bẹ̀ ọ́, ó máa jẹ̀ǹdà ọ́lẹ̀ ọ́. Àtònígbà mo bẹ̀ ọ́. Yọ̀mí nínú de ìdè ayé.
Ah.
And where are you coming from?
Ah.
Where are you coming from? Because ọkọ̀ fíìpù lè jáde nínú ilé ṣá, orin lọ látànà ẹ̀ṣẹ̀ ń dé láàárọ̀ yìí. O dẹ̀ fíìpù yẹ kó pè mí, o pè ní ẹ mo tún pè ẹ́, o gbé call, o rìnrìn àrè lọ. O dẹ̀ fíìpù mo deserve explanation, mo á bèrè zoni ha. Where are you coming from?
Ṣé o ti ṣe tán?
Mo ti ṣe tán.
Jọ, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run. Orí ń fọ́ mi, ó dẹ̀ rẹ̀ mí gan. Kí n wọlé báyìí, kí n wẹ̀, kí n dẹ̀ sùn ni. Jọ, má fún mi ní wàhálà. Mo ń bẹ̀ ẹ́ ni.
Oh really? Mo dé pẹ̀lú wàhálà. Ibi tó bá lọ ni kò ṣàlàyé fún mi o. Àwọn aṣọ́rò pé mò ń bẹ́ẹ̀ ṣeré ni. Ṣé o mò ń bẹ́ẹ̀ ṣeré ni? Mi bẹ́ẹ̀ ṣeré rárá. Irú tó dábì lóun náà. Irú ìrà dáadáa wo lórí yẹn náà? Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ orí ìrà wọnú lé wa. Mo lè béèrè question wa. I ask you a simple question and I deserve an explanation from you. O lè fi ìpò yẹn kó fún mi lésì. O fẹ́ rìn kúrò níwájú mi. O fẹ́ rìn kúrò níwájú mi. You must be funny.
Ṣé mi ló ń pariwo wọn?
Ibi tó bá lọ ni kò ṣàlàyé fún mi because mo pè é, ò gbé fóònù ẹ. O dẹ̀ pa fóònù ẹ. O dẹ̀ súnlé mọ́jú. Ibi tó bá lọ, ìrìn tó bá rìn ní kò explain fún mi.
Àǹtí mi, kí ló dé? Kí ló dé? Ọkọ yín, baálé ilé yín tó sanwó yín ní sùlọ́kà lẹ́ ń sọ̀rọ̀ sí báwọn. Sí báwọn lórí ilé.
Bá mi bèrè lọ́wọ́ ẹ̀.
Kí ni ò bá dé? Kí ni ìbá ṣe fẹ́ fúnra yín lápá tẹ́ńsọ̀n ni? Kí ni ìbá dé?
Sórí ẹ̀ pèsè.
Ó wà òkè.
Àdìgún, ṣó wa alright?
Ara ẹ̀ yá gan.
Irú nonsense wo lélẹ̀? Ṣé mo ṣe ẹgbẹ́ orí ẹ ni? Ẹ èmi lè tí wọ́n sọ̀rọ̀ ṣàkàṣàkà ṣàkàṣàkà síwájú mi. O òde kò béèrè lọ́wọ́ wọn pé kí ló ṣẹlẹ̀. Òde ò bẹ̀rẹ̀ sí ní fẹjú mẹ́mi. Ẹ̀dá mi náà, oh okay, ẹ fẹ́ gang up against you, àbí? Àbí?
Kí ni ìbá ṣẹlẹ̀? Kí ni ìbá ṣẹlẹ̀? Mú mọ̀ yín, ìjọ̀gbọ́n yín pọ̀.
Wo àbúrò, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí o. Mo ń bọ̀ jẹ́jẹ́ lára bí mo ṣe ń drive bọ̀. Mo kàn ń gbọ́ pa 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 pa. Ah, àyà mi já. In fact, mo fẹ́ lè máa tọ̀ sára níbi tí mo wà. Bó ṣe ń gbọ́ ọmọ yẹn, mo wò pé ṣé AK-47 náà ń lò ní àbí? Ah, ah,
Eléyìí léwu gan o. Tó ń rí ọta àbọ̀n tó ń fò lọ báyìí lọ́tùn lósì. Ah, mo yà reverse. Mo wá wá nearby hotel. Ibẹ̀ ni mo ra lodge sí pé ah, tílẹ̀ bá mú o, a máa bọ̀ nílé. Mo lè ṣe ń kọjá ibi tó ti ṣẹlẹ̀ ń sìn gan, kò ṣó bẹ́ẹ̀ ni pé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n ti clear everything.
Sótán. Mo ní sótán yín. Tẹ́ ẹ jo ìyàwó pa mí ikú. Sótán yín. Wọ́n ń torí ọ̀jà yín jà. Ọ̀jà yín ní kí ló dé tó ń jà lẹ́yìn ìkùlé òun. Tẹ́ ẹ fẹ́ dupò ọ̀sán gan ni. Ẹ mọ́ fira yín lọ́kàn balẹ̀, mọ́ gbéra yín lẹ́mìí gbóná.
Gbẹ́nu sọ́hun jàre, kó gbẹ́nu burúkú dà sọ́hun.
Kí ni?
Ó pókọ́ àpò ni. Ah, oh, you're so gullible.
Ẹ ní já wí.
Ó gọ̀gán o. Ó gọ̀gán gidi ni o. Èyí ó dẹ̀ dé, ó dẹ̀ pò kọ́ fún ẹ, ó dẹ̀ mú, ó dẹ̀ gbé mu láì ṣe àwọn ará Instagram. Wọ́n dẹ̀ gbé fún ẹ wà, ìyẹn ló gbé dání tó gbé sórí, ìyẹn ló believe. Ẹ́ ṣé bèbí tí wọ́n bá ti ẹ̀gọ́ èmi ò dà, èmi ò gọ́ o. Ìwọ lè gọ́ o kí wọ́n máa lọ́pọlọ, ṣùgbọ́n èmi gbọ́n. Ẹ má wọrí, àṣírí yín wá tó tú. Kí ní báyìí ló kù táṣírí yín á tó tú. We are in this together. I will be here. By the time tó bá máa fi ṣe orí burúkú tó ń ṣe ń ta ìtàn wọn fi padà sínú ilé, ojú gbogbo àlóṣọ máa ṣe. Wọ́n á gbé placard wá sẹ́nu ọ̀nà tiẹ̀ náà láìpẹ́.
Ẹ̀jẹ̀ rẹ̀ ńlẹ̀.
Táwọn bá dé tán rí bó ṣe ń ṣe,
Shut up! Stop and get out of here.
Bá mi, bá mi, bá mi, ẹ wò, ẹ̀yin sáà ní ń bẹ, ọkùnrin ni ẹ mọ àwọn obìnrin pẹ̀lú wàhálà wọn.
Useless man.
Àǹtí mi wọ́n níjọ̀gbọ̀n, mo mọ̀ yún, àmọ́ ẹ dákun, sùúrù ni ẹ mọ́ bínú.
ṣá máa ṣe báyìí lójú àwọn mi tán bá dé.
Ẹgbẹ́ nu sọ́hùn, èmi náà máa ṣe interview láìpẹ́, yóò pè.
Ẹ mo tiẹ̀ ní wá bí i pé ṣé mo rí. Ọwọ́ márùn-ún ọ̀fẹ́.
Àmọ́ rò kórìí ẹ̀ ò pè. Tó bá pẹ́. Bàtà gba ojú ẹ̀, ó lọ bá ń kú ẹ̀ tó gbèjà ń sìn òpònú. Ara ilé ẹ̀ lọ pọ̀.
Ẹ má bínú.
Ẹgbẹ́ nu lọ.
Ohun àdáwọlé ta ní kí wá rojọ́. Orí mi mo bẹ̀ ọ́, ò máa jẹ̀ǹdà ọ́lẹ̀ ọ́. Àtònígbà mo bẹ̀ ọ́. Yọ mí nínú de ìdè ayé. Ogun láyé o. Ogun làwa jà o. Ẹ̀dá tí ó bá mọ̀ kó mọ̀. Ayé ìyá wa yàgùn màmá ní. Ìṣòro lédè o nígbà mìíràn. Ìdè bondage. Orí mi má fi mí sínú ìdè ayé o. Kí n má fi ra mi sínú ìdè. Ẹ̀lú ló ń fà á jò. Ìdè ara ìdè mi. Àṣẹ orí ahọ́n mi kì í má ṣì lò. Ìdè bondage mi fẹ́ o. Àfọwọ́fà ènìyàn yìí kọ́nà rẹ̀. Ẹ̀lú ló ń fàjò. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀, àbọ̀ máa dé. Àṣegbé o kò dẹ̀ sí o, wà kẹsàn-án ìwà rẹ̀. Ẹ̀lú ló ń fàjò ẹ̀ bẹ́ẹ̀ kò dẹ̀ nílé. Ọ̀kẹ́rẹ́ òun pọ̀ lọ́dẹ. Ẹ̀wẹ̀yẹ. Àṣẹ orí ahọ́n. Má ṣe lògùn má bà rí. Ìgbádùn ìṣẹ́jú márùn-ún báyé jẹ́ o. Bẹ́ẹ̀ ò ń táyé ẹlòmíràn ṣe. Ayé ń lọ àrùn tán. Ènìyàn ronú o. Ìgbéyàwó di àwa wòran o. Ìgbéyàwó di àwa wòran o.
Ògùn rèé, abẹnú gọ̀ǹgọ̀. Ògùn tí ó jẹ́ ewé ẹ̀kú kan ni.
Èmi Àdìgún, èmi Àdìgún, ẹnìkan ò bá mi dánrù rẹ̀ wò kó mu jẹ gbé, ń so rẹ̀ ń pẹ̀pẹ̀, ń jẹ́ kó mọ̀ pé ẹran tá a fà tí ó jà òun ní jẹ́ náà mọ̀.
Ayé yìí wá polúkú mọ́ṣọ́. Ìgbé bá ní rìn ẹ ò fura o. Ìdè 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 bondage. Ọ̀tọ̀ mi nínú ìrìn àjò mi láyé.
Mo ṣẹ̀ṣẹ̀ ń wọnú hotel yẹn ni. I just hope you like the place, ṣá. Yeah, mo kàn like it. It's a nice place. Yes, it's a nice place. Jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, kí n make inquiry nípa irú àwọn yàrá tó ní. Iwájú attendant náà ni mo wà báyìí sí. So I'll call you back. Má tiẹ̀ cut, má cut, má fi tí ẹ gbọ́ ogun tàbẹ́ sọ. All right, hold on here. Yeah. How are you?
Fine ma.
Okay, mo fẹ́ make inquiry nípa àwọn yàrá tẹ níbí báyìí ni because mo fẹ́ gbà fún ọ̀rẹ́ mi tó ń bọ̀ láti abroad.
Eléyìí tẹ́ bá need lẹ máa sọ, 'cause a ní oríṣiríṣi. A ní standard, deluxe, super deluxe, a dẹ̀ ní presidential.
Presidential yẹn gangan gangan ni. Torí ara hello, ṣó ti gbọ́ ń sìn? Wọ́n ní presidential. Mo dẹ̀ mọ̀ pé mo like ẹ̀ ní alákọ̀. Kò sí wàhálà, màá lọ check ẹ̀ ń sìn, then I will get back to you. Ó ṣáà hold on síbẹ̀ o. All right, presidential yẹn ló máa dà. So ẹ jẹ́ kí wàá lọ wò, ẹ jẹ́ wàá lọ wò because ọ̀rọ̀ yẹn ló tẹ̀lé, ọ̀rọ̀ yín funny. Ọ̀rọ̀ yín funny bẹ́ẹ̀ ṣe máa sọ pé presidential ni ìyẹn táwọn adébẹ̀tọ̀ tó máa jẹ́ kúbíkù làwọn àbá tó lùwẹ̀ gan lè sùn nínú léèyàn. Ẹ jẹ́ ń lọ wò. Ẹ̀hẹ́n, that reminds me, ṣé àwọn onífíìmù máa wá lóbi?
Àwọn máa ń wá lóye.
Because that's the idea o. Ọ̀rẹ́ mi máa wùn láti rí àwọn oríṣiríṣi àwọn actors ńláńlá tó wà Nàìjíríà. Ìròyìn bíi Ọdúnládé Adékọ́lá, Fẹ́mi Adébáyọ̀, Ibrahim Chatta, Abdulateef Adédìméjì, Salami Rotimi, oríṣiríṣi àwọn actors. Ẹ ló dé ṣé o gbọ́ sí o gbọ́ wọn náà ní fíìmù máa bí o. Àgàgà Ibrahim Chatta tó ló láìpẹ́.
Ogun láyé o. Ogun làwa jà o. Ẹ̀dá tí ó bá mọ̀ kó mọ̀.
Mo ń gbọ́ ẹ gangan, bọ̀ máa pè ẹ́ padà. Monica, máa pè ẹ́ padà báyìí báyìí.
Nice time òṣìwò ló ní àbúrò ẹ̀ burú ni. Ta ló sọ pé kí mo ní nice time? Bolo ti rí nice time.
Ọ̀bọ̀dà àbọ̀dà hòtẹ́ẹ̀lì, ẹ jọ̀ọ́, àdúgbò bó la wà yìí gangan? Ìkẹjà la wà. Àbí kó jẹ́ Àbújá? Àbújá ló yẹ kó jẹ́.
Ẹ baby, Mọ́rẹ́nikẹ́.
Ìkẹjà gangan la wà. Ẹ ti yé mi.
Mọ́rẹ́nikẹ́, let me explain.
Ìkẹjà la wà. Kí ló wá ní àṣírí ẹ ti tú?
Let me explain to you.
Àṣírí ẹ ti tú. Kí nìkan tó wá káàkiri?
Mọ́rẹ́nikẹ́, Mọ́rẹ́nikẹ́, jẹ́ kí n explain.
Dáró! Èṣù náà fẹ́ bẹ gbé ní kò sáyé.
Mọ́rẹ́nikẹ́, jẹ́ kí n explain fún ẹ. Let me, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ṣáà
Mọ́rẹ́nikẹ́, kí ló ń ṣe iná? Kí ló ń ṣe iná? Jẹ́ kí n explain fún ẹ náà.
mo ń wọ explanation ẹ.
Ok, kọ́ tiẹ̀ lélẹ̀. Mo dé, tí n bá parọ́ tó bá já mi, ayé ẹ̀ máa bàjẹ́ ni o. Bí mo ṣe dé, bó ṣe lélẹ̀, mo wá sí hòtẹ́ẹ̀lì. Mọ́rẹ́nikẹ́, torí Ọlọ́run, mo wá sí hòtẹ́ẹ̀lì. Mo fẹ́ make enquiries fáwọn staff bí room wọn ṣe rí. Mo wá wọnú room. So I check bed wọn. Òun náà dẹ̀ wá, ó wá check room. Ìgbà tí mo dé, ó sọ fún mi pé ẹ ní staff àbí? Àti láwọn ò ní staff. Mo ní okay, kó àwọn keys. Pé ẹ sọ pé òun, pé ẹ sọ pé òun, mo parọ́ nìyà bí? Ó wá fún mi láwọn keys. Mo lọ sórí ọ̀rọ̀ Àbújá, mo lọ sórí ọ̀rọ̀ Àbújá.
Aró ìwò.
Ẹ jẹ́ kí n parí eléyìí.
Ok.
So bí mo ṣe dé, mo wá fún àwọn keys yẹn fún mi. Mo wá lọ ń check àwọn rooms yẹn. All of a sudden, mo kàn rí náà, òun náà ń check room tèmi náà fẹ́ check. So mo wá bẹ̀rẹ̀ sí ní advice ẹ̀.
Káró mi tí mo rán ẹ wá rè tó ń ṣe kìrùn.
Mo ti rà kó tẹ́lẹ̀, mo ti kọ́ application ilé ti pé mo mú wá ni.
Yeah, ó kọ application. Ó ló kọ application.
Ọkọ mi ni mo sọ.
Ó kọ application. So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn, mo dẹ̀ wò pé ká check room. Then I was planning to leave for Abuja today. And aside that, do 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 do, ó dẹ̀ ń challenge me. Now, Kí ni wọ́n gan wá ṣe lótẹ́ẹ̀l? Yes! Kí ló wá ṣe lótẹ́ẹ̀l? Kí ló wá ṣe lótẹ́ẹ̀l? Akọ ajá bìrì òṣì lẹ́sẹ̀. Kí ló wá ṣe? No, tell me, you tell me, kí ló wá ṣe lótẹ́ẹ̀l?
Ẹ bọ̀dá hòtẹ́ẹ̀lì, ẹ jọ ibo lẹ mú mi lọ? Kí ni mo ló ta mo ló mú bọ̀ yàrá?
Ó wá bọ́kùnrin àbí? Tó bá para ayé máa bàjẹ́. Ó wá bọ́kùnrin. Yes!
Kọ́ni burúkú ẹ̀ṣin náà jáde nígbà tí náà fún mi. Kọ́ni burúkú ẹ̀ṣin náà wá jẹ́ ìwọ ìtumọ̀ fojú ẹ̀ sọ́ni wọ̀.
Ìwọ wàá dẹ̀ gbà, wàá gbà pẹ̀lú ètò ṣe. Ìwọ wá bá ọkùnrin lótẹ́ẹ̀l.
Kẹ́rù aṣọ ọrùn èmi mọ̀ra fún ẹ o. Jọba ìbínú tó wà láyà yìí tó tó tèmi. Ṣé ó tó kò ní dáfẹ́ tó pẹ̀lú mi?
Ìwọ náà máa lọ. Máa lọ.
Bọ́ọ̀lù ṣe máa dá mi lọ́nà ní irú ungodly hour yìí? Kí ló ṣe? Kí ló fẹ́ fún ṣe láàrin mi àti sórí èyí ni?
Ẹ jẹ́ fara burúkú rẹ̀ balẹ̀, ilẹ̀ ń mọ́ ọ lónìí.
Ilẹ̀ wẹ̀rẹ̀ wo ló ń mọ bó ń robo sick? Kó ṣí dá.
Ẹ pẹ́ ọ̀dẹ̀ mi lọ sẹ́nu bótòbótò tó ń bá sọ̀rọ̀ bá tẹ́lẹ̀ ká ló jẹ́ kó gbẹ́sẹ̀ ńlẹ̀ kó tẹ̀lé ká lọ kí n tó kó gbárùn fún ọ. Tẹ́lẹ̀ mi ká lọ kó gbẹ́sẹ̀ ńlẹ̀ náà mú lórí ọ lónìí. Tẹ̀lé mi gbẹ́sẹ̀ ńlẹ̀ gbẹ́sẹ̀ ńlẹ̀ gbẹ́sẹ̀ ńlẹ̀ kíá bàbá rẹ̀ lẹ́ẹ̀jẹ̀. Àbàṣà àsọ̀tì ẹ̀jú báyìí náà lábọ̀ kún lé ni tó bá kẹ́ ọ̀tún báyìí náà. Lèmi Àdìgún ọmọ bíi èmi Àdìgún, mo wá ń bọ̀ sọ̀rọ̀, mo ń dẹnu fẹ́ kọ́ ọ ń sè filenge filenge bí ìpọ̀ jù báyìí náà lọ. Mo wá fi yí ọ pé ẹni bá ju ni náà ó lè ju ni lù sígbó. Ní kíni? Ní kíni? Kíni?
Kí ni mo ṣe mí?
Mo sá ọ ni. Mo ń ọrùn kùrùn, mo sá ọ gidi ni. Àsọ̀ ti ẹ̀dùn.
Ayé mi báyìí.
Gẹ́gẹ́gẹ́gẹ́. Àsọ̀ ti ẹ̀dùn pẹ̀lú gba kòsì tó ń ṣe kí àsọ̀ ọ̀dùn sọ fẹ́ gbọ́. Ọkàn ọkàn bí omi ògì mo díjú sá ọ ni. Wọ́n á ń sa kòsì, à ń rọ́jú jẹ́ ẹ̀bùn ọ̀bùn dákọ̀ ẹ̀ péré.
Ayé máa bàjẹ́ ní o, tèmi bá mi.
Ayé àwọn bàbá rẹ̀ ó bàjẹ́.
Tí n bá nà ní nǹkan, ń nà ní nǹkan.
Èmi ń bọ̀ sọ̀rọ̀ ń ṣe filenge filenge.
Oníṣòrí ọba ṣòrí burúkú kẹ́yà ayé ni olórí burúkú ọmọ yẹn débi.
Ṣé tún rún ọ ni? Ṣé tún rún ọ? Kí ló ṣe?
Ẹgbẹ́ mi ò mọ̀.
Adigun, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn?
Ọba kí n tú ni.
Adigun, ó ṣe léyìí tán, ayé ẹ̀ mà ti wá bàjẹ́ o, tiẹ̀ mà ti wá dàrú o.
Ayé àwọn bàbá rẹ̀ ó bàjẹ́. Mo ṣe bórí rẹ̀ burú.
Bálàárọ̀ bá ní kó dáa fún ọ, lọ́sàn-án ò ní jẹ́ kó dáa fún ẹ. Bálálẹ́ bá ní kó dáa fún ẹ, tòru ò ní jẹ́ kó dáa fún ẹ. Tiẹ̀ ti bàjẹ́, tiẹ̀ ti ta, ò lè rí, ò lè kí ṣe mọ́ ò. Adigun, à ìka ló ṣe yìí.
Kò ní da fáwọn àbò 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 àbò.
Àbí kò ní dá fáwọn tó ní ọ. Mo rẹ́ni kí àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ tú po. Ìwọ bá wọn nájà hòtẹ́ẹ̀lì. Òun lọ sí hòtẹ́ẹ̀lì. Wọ́n ti ń gbé ẹ lọ hòtẹ́ẹ̀lì.
Kí ló tó ń ṣe báyìí? Ẹ kí ló dé tá jẹ gbòdù ẹ̀ ń wọ ẹnì kunra? Dá mi lóhùn. Ẹ ìranù tí wọ́n ń ṣe lóru pé mò ń ṣe ni. Ṣé mi sọ pé màní ká ń bọ̀ lé ni? Ó dẹ̀ ní kí n bóun lọ ṣe find this hotel kó lè mọ bí tóun máa dé sí.
Ìwọ lọ ṣe findings hotel. Náà ṣe fà ẹ́ wọ yàrá tó wá ń gbọ́ ẹ bí aṣọ òfì.
Bó lọ́ ti gbọ́ ẹbí aṣọ òfì, bó lọ́ ti gbọ́ ẹbí aṣọ òfì, ìrànjú, bó lọ́ ti gbọ́ ẹbí aṣọ òfì, oníranù. Ibi wọ́n gbọ́ ẹbí aṣọ òfì. Ṣé tí o bá lọ chẹ́ẹ̀kì yàrá tí o fẹ́ gbà lótẹ̀l, èyí wọ́n ní múyàn wọnú yàrá kí ọ̀nà bòye tí wọ́n fẹ́ gbà ń bẹ̀. Oríṣiríṣi room ló wà nínú hotel. Super wà ń bẹ̀, deluxe wà ń bẹ̀, standard wà ń bẹ̀, presidential wà ń bẹ̀, oríṣiríṣi ló wà ń bẹ̀. Ó dọ̀ kọ́lá lóyìnbó ló mọ̀, ṣé máa kọ́ gba any stupid room fún ni? Wò ó, má fi ọ̀rọ̀ bo ohun tó wà nílẹ̀. Ṣó ti gbọ́? Yẹ má fi ọ̀rọ̀ bó tó wà lẹ́mi sábà ń jókòó. Ibi tí ẹ bá rìnrìn wèrè lọ ní kẹjúwe fún wa, because Àbújá lẹ sọ fún wa pé ń lọ, bó dẹ̀ ṣe ní pé dèrò Ìkẹjà ní kẹ́ ṣàlàyé. Onírànù akọ ajá abirin òṣì lẹ́sẹ̀.
Mo gbẹ́nu sọ̀hún, jẹ́ kí n wá sọ fún ẹ. Ṣó orí òwò àgbèrè tó ra wọlé yìí, àtú ẹ̀ tì. Wàá má jìyà o. Ìyà máa jẹ́ o. In fact, ẹni tí ò bá ẹ yáwó abẹ́ ìsanwó owó yẹn.
Ìwọ gan jẹ́ pálásà ìyà. Òwò àgbèrè orí burúkú tí wọn náà ra wọlé ìwà jẹ́ ṣégé ìyà débi pé tó Bá rí obìnrin báyìí, ò ní lè jẹ, ò ní lè wọ́n abẹ́ obìnrin báyìí ló tí wọ́n máa jẹ, ló tí wọ́n máa mú.
Ah, tèmi máa tẹ̀ ṣì dá. Ṣebí màá máa jẹun lábẹ́ obìnrin. Ṣùgbọ́n wọ̀, ṣọ́ra àwọn alálẹ̀ ilẹ̀, wọ́n á tiẹ̀ débi àṣìṣe. Wàá ṣe ìṣekúṣe débi wípé wàá di ẹni ìtìjú fún àwọn ọmọ ẹ.
Ìwọ bá ṣe ṣìnà débi wípé wàá ṣẹ̀sìn, wàá lù ẹ̀mí kò kú ni. Wàá ṣẹ̀sìn ọ̀nà kí ló ṣẹlẹ̀?
Ìwọ, ìwọ,
Kí ló ṣẹlẹ̀? Ọjọ́ báwo tó ṣípò fún mi ojú àti mi àti mi. Ìwọ kò wàá ṣẹ̀sìn débi pé gbogbo èèyàn máa bẹ́ẹ̀ káànú báyìí ni. Tí wàá kó ẹrú lé ẹ lórí níbi ṣìnà tó ń ṣe kiri. Èèyàn ṣe lọ́dọ̀ ẹ̀dá nígbà òde ẹ̀yìn mi kọ́ lè kọ́ wa ní.
Ẹ dákẹ́ fún
Iṣẹ́ kọ́ lè kó fọwọ́ kó gbégbá tó fún kọ́ bẹ̀ sí jájẹ́ ni. Dábì lóhùn, ọkùnrin kọ́ ni ẹni ẹ̀hẹ́.
Mọ́rẹ́nikẹ́, wàá má gbà o.
Kí ni?
Máa fi jẹ́ wípé ohun tí mo fi jù ẹ́ lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí lórí.
Ẹ̀yin kan fi yẹ pé mi kò di àwọn ẹni lé yìí.
Wàá gbà, máa pì ẹ́ lọ́kọ̀lọ́kọ̀, máa gún ẹ jìgìjìgì.
Èmi kò sí lọ́dọ̀ fún mi. Ọ̀ lè ṣe ká fún mi. Irọ́ ló pa, irọ́ ló pa, kò sí lọ́dọ̀ fún mi.
Ìwọ, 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 ojú ẹ̀tẹ́ ẹ ló fẹ́ rọ̀ yìí.
Kò sí lọ́dọ̀ fún mi. Wọ́n ṣí lọ́jọ́, kò ṣí lọ́jọ́.
Wàá ká àbùkù, wàá tẹ́. Àwọn tí wọ́n mọ̀ ẹ́ nìkan wàá kànú ẹ̀. Ìwọ lórí burúkú má ṣàǹfààní, obìnrin àṣìfẹ́.
Òwú aláǹtakùn tí ọ̀ràn fìtílà gbẹngbẹlẹ kú orí ọ̀sán ó dẹ̀rẹ̀ fèsì bẹ́ẹ̀sìn bá lùwú aláǹtakùn ó lè mọ̀. Ẹ ti lùwú aláǹtakùn. Wèrè kan ti já ní kàwọ́ yín tó ti sán lọ bí ẹyẹ. Wèrè ń lẹ̀ lọ́ọ̀rẹ́ wá o.
Ìyẹn ò lè possible. Èèyàn ti ya wèrè, ó ti wọgbó lọ, ó ti wọjà, ó ti ṣe everything. Báwo la ṣe fẹ́ rí?
Daddy, mọ́mì, ibi tọ́rọ̀ dé ń sìn, a máa wá ẹni yìí ni.
Okay.
Wọ́n ní pé tá bá rí lọ́rọ̀ yìí máa níyànjú, àbí wọ́n ní àwárí báyìí ni obìnrin wà nǹkan ọbẹ̀. A máa wà, kò sí ní bá ṣe ní wà. In fact, èmi ó ti sú èmi gẹ́ because látọjọ́ èmi ò lọ síbi iṣẹ́, mi lọ sẹ́niwẹ̀ torí ọ̀rọ̀ yìí náà ni. Ẹ wò ẹ bá ṣe máa wà, bẹ́ẹ̀ bá ṣe máa wà, àwa bá ṣàwárí, àwa.
Ẹ wo bí ẹlẹ́ ní bá yín tán o. Ńgbà tí ẹdìẹ bá bá yín tẹsẹ̀ bọ́, ẹ làágùn báyìí, ẹ ní rómi fi hàn. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Tẹ́ ẹ bá rí wèrè tó lọ́hùn, nítorí ara wèrè tó lọ́hùn, ara rẹ̀ làṣẹ wà. Àṣẹ tí sì ń bẹ lára rẹ̀ kò kúrò lára rẹ̀ tó ya wèrè, ẹnu ara ẹ̀ ló fi yára ẹ̀ wèrè. Gbogbo tó ń ṣẹlẹ̀ sí yín, ẹnu yín lẹ fi kó. Àbẹ́ mọ̀ pẹ́ ńlá àgùn ní tí ń ṣe yín, gbogbo ayé kọ́ lẹ lè ròyìn fún. Àfi tẹ́ ẹ bá tọpinpin wèrè ń kẹ́ ẹ wá kẹ́ ẹ rí, ara rẹ̀ làṣẹ wà. Tẹ́ ẹ bá ti rí, wọ́n fún yín nígbà tẹ́ ẹ gbé lọ. Àṣẹ ara rẹ̀ ẹ tú gbogbo ara ẹ̀ nígbà tẹ́ ẹ bá mú ní wèrè tán, ẹ sọ gbogbo àṣẹ tí ń bẹ lára rẹ̀, ẹ sọ sínú àgbè. Tẹ́ ẹ bá ti ṣe yìí, ẹ rí tán. Bẹ́ẹ̀ bá ráàyè láti ṣe púẹ̀, ẹ̀ta tánu.
Ẹ sá tán báwo bàbá, ẹ má tún ṣe pé. Ẹ má tún ṣépè sí, ẹ má tún ṣépè sí.
Ah, ọ̀rọ̀
Ẹ ìpè ló tún ṣe yìí, ewu tún lè lépè dé báyìí sí ẹ náà ń jẹ́ ká mọ́ ẹ wo.
àbí.
N ò ṣépè fún yín.
Bàbá, èmi ní kẹ́ bá rò bí mo ṣe kàgbákò obìnrin tó tún wá gbé àbúrò lórí burúkú.
Táwa jọ ń ṣorí burúkú papọ̀ tó ń ṣoògùn káàkiri.
Mo rò pé orí ẹ̀ ò pé. Orí ẹ̀ ò pé náà, irú rubbish wo lélẹ̀ náà? Ọmọ kan nonsense is this? Kí ló tó wá sí ìgbà tó wá embarrass me ní public? Ẹ tó wá embarrass me ní public place. Ṣé tí ẹ ò sí lọ́wọ́ ẹ ni?
Mommy, this is not the right time for this.
Ẹ ṣé tí ẹ ò sí lára ẹ ni? Àbí ní family yìí kò sọ lọ́sàn yìí bẹ̀, kò sọ ní ìgúnnukó bẹ̀, kò sọ ní eégún bẹ̀, kò sọ ní oríṣiríṣi bẹ̀, kò sọ ní ṣàǹkàṣà bẹ̀. Orí ẹ̀ ò dáa. Wọ́n wá sí bẹ̀, daddy, ẹ wọ ẹ sọ fún new SARS o, ẹ sọ fún new SARS kó embarrass me in public now. Ẹ wọ́n lé mú daddy ẹ bá kiri lọ.
Mommy, it's okay. This is not the right time for this.
When is the right time? When is the right time? Daddy ẹ ṣe dáadáa, àwọn ọ̀bọ̀n daddy ẹ wí, èmi lọ rọjú mọ́ mi bẹ̀ pé mọ́ mi, this is not the right time.
Mo ti gbọ́.
Ẹ wọ́n ti rà dùn gan náà. Ah, irú rubbish òde, daddy ẹ̀ ní kó bá sọ̀rọ̀ kó ṣe mi, daddy ẹ̀ má bínú jàre.
Bóyá oògùn tó lòkù fún mi gan làbúrò ẹ̀ mú tó fi báyé wa jẹ́.
Ògùn ọlọ́lò fún ẹ. Ògùn ọlọ́lò fún ẹ. Kò ní bó ṣe wá dọ̀bálẹ̀ tó wá ń bẹ̀ mí. Kò ní bó ṣe wá dọ̀bálẹ̀ tó wá ń bẹ̀ mí lé wa. Orí ẹ̀ ò pé. Tó wọn fẹsẹ̀ gbálẹ̀ kiri.
Mistake ńlá mo ṣe.
Èmi ti ń lọ mọ́tò ń gbà yẹn. Daddy ẹ̀ má bínú jàre. But this man is just a fool.
Ẹ dákun,
Mi mọ́ tí wọ́n á dọ̀dọ̀ onírànú eléyìí.
ẹ dákun. Gbogbo òwe tí mo mọ̀ ń mọ̀ kọjá ábídí. Gbogbo ìtẹ̀ ń sọ wọ̀nyí ẹ̀yìn tí mi lọ bọ́ sí ẹ wá wèrè kan. Tẹ́ ẹ bá wá wèrè kan, ní tí ń ṣe yín ò tí ì tán.
Ẹ wo bàbá, ẹ jẹ́ kí ìyàwó ìrankíran kó wá àbúrò ìrankíran tọ́jọ́ wá láti ìrankíran wọ́n kiri ẹ wára yín.
Daddy, it's okay.
Orí ẹ̀ ò pé.
It's okay. Mommy náà lọ ń bá wí fún yín.
Orí ẹ̀ ò pé.
Stand up jàre.
Daddy ẹ̀ nìkan bá sọ̀rọ̀ òṣì.
Ẹ wá bẹ ṣe máa lọ wá wọn.
Bàbá ẹ̀ yá mi ní yóò sọ̀rọ̀ dájú mi ṣé pọ̀ fún ní sáìsì orí ẹ̀ ò dáa.
Mi à ń tayẹ̀ mi lọ síbi iṣẹ́. Èmi padà lọ síbi iṣẹ́. Mo lọ síbi iṣẹ́, mi ò lè wá ìwà kiri.
Máa lọ síbi iṣẹ́ kẹ́kẹ́, get out. Get out. Orí yóò pé. Orí yóò dáa.
Mo ṣe ní kí bàbá yín tẹ̀lé wa nìyẹn.
Ló mọ̀ tó mo ti fẹ́ pàdé wa lọ́nà òun sìn.
Bí sister gan tó tẹ̀ tẹ̀lé wa tó ń pariwo iṣẹ́ iṣẹ́ igan kọ́.
Ṣé kó má ṣiṣẹ́? Àtijọ́ ìtọ́rọ̀ ìtìbẹ̀rẹ̀ ní kúṣẹ́ ṣiṣẹ́ ṣé ìgbà tó bá sáàkì ẹ̀.
Ó ti rẹ̀ mí o.
Má ṣiṣẹ́. Àṣìfẹ́ gẹ̀ẹ́tà àti pé àwọn táwọn bí wọ́n ná àwọn mú bá wọn mọ̀.
Mo jẹ́ sure pé wọ́n bọ́dà Àdìgún tí wọ́n ti máa change.
Òyìn kan rẹ̀ bọ̀dá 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 ẹ̀jẹ̀ wa.
Ẹ jọ̀ọ́ ẹ wá. Orí Mọ́ládé Street là ń lọ. Orí Mọ́ládé.
Erémọládé nẹ́bà kí ni nẹ́
Wọn ò mọ nọ́mbà yẹn bọ̀ wọ́n ní street yẹn.
n bá sì ní kẹ́ gbà yín nìsín ṣe ráwọn wèrè kẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni tó yẹ pé bọ́n bá rí yín báyìí wọ́n yẹn fojú rẹ̀ yẹn tó pupa wọ́n bo yín tòrótòró ni jẹ́rí ẹ padà báyìí ni ẹ gba yàn yín ẹ wà máa lọ straight tẹ́ bá ti ń lọ tẹ́ ń lọ
Uncle, ẹ jọ̀ọ́, àwọn tí wọ́n wèrè tí wọ́n wà lọ́kàn bẹ́ẹ̀, ṣé wèrè gangan ni àbí àwọn èèyàn tó ń dàbí wèrè àbí kò yéèyàn?
ẹ kéje gbogbo àwọn èèyàn tí ń waṣọ náà ni èèyàn tó gbádùn ṣe rí wọn èjè yẹn ṣùgbọ́n wọ́n máa ń mọ kíní oníka méjì ni.
Wèrè gángan là ń wá yìí.
Wèrè
Kí ló ṣẹlẹ̀? Ẹ sí sùúrù jàre. Wèrè ẹ fámìlì wa ni.
Ẹ wò, ẹ má bínú, ṣé aṣọ lẹ̀ ń wá ni àbí ìran eré rẹ̀ àbí?
Ẹbí wa ni wọ́n ṣẹ̀ṣẹ̀ já sọ́jà ni. Wọ́n ní ká fẹ́ tọ́jú ẹ̀, a fẹ́ wa ká tọ́jú ẹ̀.
ibo lọ́nkù gangan tẹ̀ wá sápamọ́ sí gan bí báyìí báyìí?
Wèrè dán wò kò ṣe bí lọ́mọ
Ok, mo ti rí wọn, mo ti rí wọn. Uncle, ẹ wò, àwọn ẹni tí à ń wá lélẹ̀, ṣé ti rí wọn?
wèrè náà wò rẹ́. Yé!
Kí ni
Ọ̀tá mi lẹ̀ ń wá.
ọ̀tá yín wò?
Ṣé rí ẹ̀yìn ọkùnrin tẹ̀ ń wò yìí? Ṣé rí níjọ́ kan ni mo rẹ́ àbúrò mi ń jẹ́ kó lọ ra búrẹ́dì wá fún mi, ó sì gbà lọ́wọ́ rẹ̀ ló sì jẹ́.
Ok, ẹni sùúrù, ṣé ẹ mọ̀ wọ́n? Ṣé ẹ̀yin mọ̀ wọ́n?
Ṣé wèrè tẹ̀ ń wò yìí? Ṣé wèrè tẹ̀ ń wò yìí? Mo mọ̀ bẹ́ẹ̀ ni mo wó ni. Ó dá mi lójú pé bẹ́ẹ̀ tí ń wo ni àárín patí ni ó ti ya wèrè. Ṣé bẹ́ẹ̀ nìkọ́? Torí ó fẹ́ràn eléèsì o. Kì í fojú rí bábá rí báyìí yóò wọ́ sọ̀rọ̀ yóò kárí ọ́.
Ok,
Níbo ló wà? Níbo ló wà?
ṣé ẹ mọ ibi tí wọ́n wà?
Mo mọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n owó mi sì ń bẹ lọ́wọ́ rẹ̀, ó jẹ mí búrẹ́dì o, ó jẹ mí búrẹ́dì o. Búrẹ́dì ní dàn mí gidi ni o, kò sí jẹ́ tí n bá rí báyìí tí ìbànújẹ́ kéde bá mi o. Jẹ́ rí ìyàn yín náà lẹ́ padà gbà. Ẹ bá ti padà báyìí, ẹ máa lọ bẹ́ẹ̀tì.
Bọ̀dá, ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
But mummy.
Leave him alone. Ẹ má worry. Let's go.
Ṣùgbọ́n ó jẹ mí lọ́wọ́ o.
Mọ́mọ́, mọ́mí.
Ṣé rí búrẹ́dì mi tó gbà lọ́wọ́ àbúrò mi? Bí ó bá sanwó rẹ̀ fún mi tí ń bá mú yín padà nà ni. Kẹ́yà ẹ̀ mú nǹkan yín lọlé àbí kẹ́ bá mi fi owó búrẹ́dì mi ránṣẹ́. Ṣé ti gbọ́? Ọlọ́run ti ṣe tó pé ẹ̀yin mo ti fojú kan ẹ̀yin ẹbí rẹ̀. Bẹ́ẹ̀ bá ti sanwó ní fún mi, ṣé rí mo dá yín mọ́ o. Ibikíbi tí mo ti bá yín pàdé, ẹ̀rí tí fojú yín rí.
Ohun àdáwọlé dání kí wá rojọ́. Orí mi mo bẹ̀ ọ́ ò má jẹ́ dáwọ́lé ọ́. Àtúnígbà mo bẹ̀ ọ́. Yọ mí nínú dé ilé ayé. Àtúnígbà mo bẹ̀ ọ́. Yọ mí nínú dé ilé ayé. Káṣẹ má ṣe mọ́ ńlá. Yọ mí ò nínú ayé. Wèrè dùn wò kò ṣe bí lọ́mọ. Yọ mí ò nínú ayé.
Adigun.
Bọ́dà Àdìgún, ṣé kò ní ká so wọ́n ni?
Kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé.
Wọ́n ló máa dún ni náà, wọ́n ló máa.
Ohun tí ó pa mí ò kò máa wù mí.
Rọra má yẹ kó gé ẹ jẹ o.
Kò jẹ́ kó lè.
Ohun tí ó wù mí ò kò máa pa mí.
Ah! Òórùn tó ń jáde lára Adigun yìí lágbára.
Ìrìn àjò mi má dàrú ò nílé ayé.
Oògùn tí bàbá fún wa yẹn ṣiṣẹ́ o lọ́wọ́ kan.
Àìmọye ènìyàn ló ti wọ̀nú dé lọ. Níbi ká mú kan.
N ò ní kẹ́ ẹ mú wèrè wá.
Bàbá ní choice. A ní choice nǹkan tẹ́ ní ká yọ lára ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ń tẹ fún àwọn tá fi kàn tá lè fi rọ̀. Báyìí làwọn tá fẹ́ tú lára ẹ̀ kí làwọn tá fẹ́ yọ lára ẹ̀.
Ó wà lára ẹ.
A lè dá mọ́.
Ọ̀rẹ́
Jésù.
ní tí ń sọ sẹ́rì,
Ibo l'Adigun ti rí irú nǹkan báyìí?
èpè tí ń bẹ lára ẹ̀ rèé.
N tó fi ba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí jẹ́ rèé. Èyí tí mo mú lọ́wọ́ yìí, òun ni wọ́n pèlò sí lórí tí wọ́n fi ṣe nǹkan fẹ́yìn tí nǹkan kan ò fi ní ṣèràn yín mọ́.
Ah, ó ṣeun. Nísìnyí tẹ́tí yọ̀ sí ìbára tí ẹ máa yá.
Ara rẹ̀ ò lè yá.
Ah, ó dé ẹ bá wa mú lára dá.
Níbo ló ti fẹ́ rí? Nítorí pé gbogbo àwọn tó kọjá lára ẹ̀ nígbà tí mi sì ń bẹ lára rẹ̀, kò sẹ́nì kankan tó gbádùn nínú wọn, òkú ti kú lẹ́yìn ẹ̀, àfi tá a bá rí gbogbo àwọn wọ̀nyí.
Ah, Àdìgún.
Ah,
Ó ti rìn jìnnà. Ọkùnrin, máa padà lọ sójú ìtẹ́ rẹ̀, máa lọ.
ah, ah.
Ah, ó mà tún ń jagun.
Àjọ ẹ.
Ah,
Mo padà lọ sójú ìtẹ́ rẹ̀.
Ah, ah,
Ẹ wá, ẹ má dárò rẹ̀ jìnnà, ó léwu. Ẹ yá dárò ara yín díẹ̀, kẹ́ ẹ dárò ènìyàn púpọ̀, nítorí pé n tó ṣe kò sí bàbá ìyá ńlá ya oníṣègùn tó lè wò kú o, nítorí ọ̀ràn tó ti dá sọ́rùn ọmọ ènìyàn ó pọ̀ púpọ̀. Ká tó wá wá gbogbo àwọn tẹ̀mí rẹ̀ ti tara rẹ̀ bọ́, tí ṣe burúkú ti ṣe kúrò, yóò jìnnà púpọ̀, yóò jìnnà púpọ̀, kò ṣeé tú, kò ṣeé tú. Ẹ máa bá gbèsè ayé yín lọ, ẹ máa bá gbèsè ayé yín lọ.
Àdìgún ti ya wèrè finally nìyẹn.
Kò sí nǹkan kan tó lè wò ó.
ara ò ní yá láíláí.
Níbo ló ti fẹ́ rí?
Ah, ó yà
Wọ́n wá lọ máa sọ lábúlé pé gbà tó wálé wa ló ya wèrè.
ló yà wèrè.
Wọn ò ní mọ̀ pé òun ló fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀.
Ẹ máa dúpẹ́ tiyín pé a rí nǹkan tí ó gba gbogbo yín là kúrò lára ẹ̀.
Adúpẹ́ o, ṣé bàbá. Ìgbà wo ni ká padà wá táwọn fi parí gbogbo ẹ̀?
Tó bá ti di lọ́la, kẹ́ ẹ padà wá.
Ẹ ṣé sà. Pẹ̀lú àwọn ọmọ wa àbí ká dá wa.
Ó ṣẹ̀yìn nìkan, ó pé iṣẹ́ ti parí.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Ẹ ṣé bàbá.
Ah, Àdìgún. Ah.
Àṣìbí o mà kú iṣẹ́ o. Ẹ wo ohun tó ba yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jẹ́, táwọn èèyàn ti ṣìṣe tán ti kọsẹ̀ lára rẹ̀. Olúgbòhùn burúkú ni àfọ̀ṣẹ ńlá. Kò sí bàbá ìyá ńlá yẹn tó lè wo wèrè rẹ̀ sàn. Kò sí. Àfi tá a bá rí wọn ṣàjọ pé wọn ò sì ṣe é sà. Ìjọ alámùrè ilẹ̀ tó bá ta lámùrè ọ̀run, ìjọ náà ní bu epo rẹ̀ fọ́ dànù ẹ̀ là. Àfọ̀ṣẹ tẹ́ lọ gbà lára wèrè, wọn ni mo jọ́pọ̀ pẹ̀lú àtàrí tẹ́ láwọn o. Irun ti àfìsẹ́yìn léegun fi sọ, ìbànújẹ́ ti kọjá lára yín. Ẹ tún rí ìbànújẹ́ mọ́, ẹ ṣòfò mọ́, nǹkan burúkú ò tún ní yàrá yín mọ́.
Ẹ ṣé.
Kò séwu fún yín mọ́, kò séwu.
Ẹ ṣé.
Ẹ ní pòfo, ẹ ní ròfo, ẹ ní gúnlẹ̀ ṣèbùté òfo. Mo ṣe yìí láti parí iṣẹ́ lórí iṣẹ́ tẹ́ rán mi.
Ẹ ṣé sà.
Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Kò ní sí wàhálà kankan mọ́.
Kò sí nǹkan kan,
Àtàwọn ọmọ wa náà.
kò sí nǹkan kan.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé bàbá.
Ohun àdáwọlé dání kí wá rojọ́. Orí mi mo bẹ̀ ọ́, ó máa jẹ́ dáwọ́lé ọ́. Àtònígbà mo bẹ̀ ọ́. Yọ̀mí nínú dé ìdè ayé. Àtònígbà mo bẹ̀ ọ́. Yọ̀mí nínú dé ìdè ayé. Káṣẹ má ṣe mọ́ ńlá. Yọ̀mí nínú yọ̀mí ó nínú ayé. Wèrè dùn wò kò ṣe bí lọ́mọ. Yọ̀mí ó nínú ayé. Yọ̀mí nínú dé ìdè ayé. Kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láì. Yọ̀mí nínú dé ìdè ayé. Ohun tí ó pa mí ò kò máa wù mí. Yọ̀mí nínú dé ìdè ayé. Ohun tí ó wù mí ò kò máa pa mí. Yọ̀mí nínú dé ìdè ayé.
Àjò mi má dàrú ó nílé ayé.
Yọmí nínú dé ìdè ayé.
Àìmọye ènìyàn ló ti wọ̀nú dè lọ.
Yọmí nínú dé ìdè ayé.
Níbi ká mú kan mọ́kàn náà nìyẹn.
Yọmí nínú dé ìdè ayé.
Ìpè lílo àṣẹ orí ahọ́n.
Yọmí nínú dé ìdè ayé.
I don't want it in my life. Yeah.
Dé ìdè ayé.
Bondage.
Yọmí nínú dé ìdè ayé.